Ohun tóun rí kò sínú ẹrù òun, àbí òun ò rí irú èèyàn báyìí rí, ó tètè máa mú bọ̀ láàfin.
Ọ̀dọ̀ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ìlú ò ní tóbi títí kápá òrò mọ́ka o.
Adífálà, dákun ṣọ́ ara rẹ, kí àlejò kálejò kan kó má wọ ọ̀dọ̀ tèmi wá o, kó má wọ ọ̀dọ̀ tèmi wá. Ẹ mú ọmọ mi, ẹ pa, ẹ tún àlejò kan mọ̀. Èmi ò fẹ́ mọ tó jẹ́ àlejò. Bí àlejò kan bá gbìyànjú rẹ̀ pẹ́rẹ́, kò sára tí ní dátọ̀ o.
Ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ wò mí, ohun tí Ifá bá sọ òun ni wọ́n sọ fún yín o. Tá a bá béèrè lọ́wọ́ Ifá ní pé Ifá, kí ni Ifá sọ, tí Ifá bá ní ká bọrí, ká bògún, ká lè pẹ́ láyé, ká má dẹrun ògún, á sọ fún yín o.
Ìyẹn ní nífa tó sọ wípé àwọn omidan ó gbé wọ́n tó àtùpà tí gbogbo wọn sì kú. Ṣé nífa náà ló sọ tọmọ mi sì wà nínú rẹ̀?
Ọ̀tún àjọ wà ní ilé ìlẹ̀, kò sí bó ṣe wò ó lè rí ìwọ náà, àfi kó fi sùúrù sí i.
Kábíyèsí, ẹ má bínú, ọ̀sẹ̀ tí wọ́n fẹ́rù kàn tí ò ní bọ́mọ jẹ́. Àmọ́ ètò ṣe kókó náà ni pé àlejò tẹ́ tún ní ọwọ́ lù yìí, ẹ rí i pé ní bàbá ń kanra yìí, olóyè ọ̀tún, bàbá kábíyèsí, ẹ̀yin ní kẹ́ ẹ wá bí iṣu tó pọ̀ díẹ̀, àgbàdo, bíi gàárì, iṣu, ẹ kó fún wa àti ewúrẹ́ kí wọ́n máa jẹ lọ́dẹ̀. Bí wọ́n bá ṣàṣàrò láàárọ̀, bọ́ bá dáwọ́ alẹ́, kí wọ́n gún yán, wọ́n jẹun, inú wọn yọ tàǹkì. Nígbà wọn bá jẹ yán lẹ́ẹ̀mejì, wọ́n gbàgbé tọmọ tó kọjá o.
Balógun.
Lágbádá ọba.